Tọ́lọ́mbá ní Arrahman Rahim, ó dájú pé tawhidul asma'i wa sifat ó nù. Tọ́ba ní Maliki yawmiddin, ó jọ dájú bẹ́ẹ̀ pé ìròyìn ara rẹ̀ náà ni iyyaka na'budu wa iyyaka nasta'in, tawhidul uluhiyya nù, tí ń túmọ̀ sí pé kò sí tawhidi mẹ́ta lọ́kan ìníbà. Tí wọ́n bá sọ fún yàn pé kúrò níbi tí ọ wà yìí lórí òdodo, ìtọ́lọ̀ máa ṣe fúnrú àwọn bẹ́ẹ̀ ló ṣe fún bàbá wa àgbà ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ yìí. Lẹ́nu dájì náà ni mo pè wọ́n ní Aso Rock of knowledge, Aso Rock of wisdom, nítorí pé Aso Rock yẹn náà lọ́ba adẹ́dà ti parí ti ń bẹ láàrin àwọn àti ọba Ghandi ìlú yìí. Ọlọ́mọ bíọ́ ìjà náà dákúnjọ́ parí tányányá.
Àmín.
Ọ̀rọ̀ láàrin bàbá sọ́mọ ni wọ́n sì jọ pàdé, wọ́n jọ ṣèbó síra wọn. Bàbá ò dínà ọmọ rẹ̀, ọmọ náà ò dínà bàbá. Ọba Ghandi láti Ìbàdàn, abẹ́yìn, ẹ dákun, ẹ kọjú lédè, ẹ má gbọ̀tá láyè fọwọ́lé má. Ọ̀rọ̀ mẹ́lẹ̀ kejì, oríire ńlá Ọlọ́run ṣe fún yín l'Ógbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bàbá wa Mufasiru àgbà ṣe sọ, ní gbogbo òlú lánàá tẹ́lẹ̀, ibi tí ẹ ti ń kí tàràwì ní mọ́sálásí ńlá, èmi ò rò pé ń bẹ. Ìgbà tí bàbá wa àgbà, ìmáàmù àgbà fún gbogbo òlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n ti wá ànáǹsì ẹ̀ pé gbogbo Central Mosque ẹ máa kí tàràwì ń bẹ, ń kálukú ń padà wálé díẹ̀ díẹ̀. Olùsínà níyì orúkọ ní ròyìn, Ọlọ́run ní tí nàmá yín láíláí.
Àmín.
Níparí ọ̀rọ̀ mi, ìjókòó àwọn àgbàlagbà láwà lọ́jọ́ tí adótòdodo, èmi ọ̀làníyà yìí pé èmi àti máàmù gan tiẹ̀ wá jẹ́ni tá a máa wá sọ̀rọ̀. Àmọ́ al-arwahu junudun mujannada, ma ta'arafa minha i'talafa wa ma tanakara minha ikhtalafa. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bá a ṣe dé Central Mosque báyìí, torí family house bàbá yìí lára làwọn akọ́kọ́ gbà lọ, a sì bá wọn bẹ̀ tí wọ́n so kọ ọmọ lọ ní family house, a sì bá wọn bẹ̀ tí wọ́n so kọ ọmọ jáde. Àti central o àti family house, gbogbo àwọn abiyamọ táwọn pàdé ń bẹ̀ tí wọ́n bá ti fẹ́ kí wa báyìí, wọ́n ní ṣéwù gbogbo ẹ tó kí apáta. Mọ́ á ní ẹ̀yin tá a jọ wá, ẹ wind down, ẹ jẹ́ àmọ́ sanwó àdúrà. Àwọn afọwọ́ arúgbó, àdúrà àwọn arúgbó náà ní máa mú ń gbà lọ. Tẹ́nìkan máa wá dúró bí kan tó lòun ń ṣe pé táwọn àgbàlagbà rẹ tí wọn ò kó ní ẹ̀sìn wọn ń ṣàdúrà, èpè rẹ̀ ó padà sọ́dọ̀ rẹ̀. Níparí jàmá, ẹ lọ fọkàn balẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Inú tí máa jẹ́yàn lẹ́yìn bàbá ìmáàmù tó ti dáwọ́lé, Ọlọ́run ó jẹ́ ó parí lójú ayé wọn.
Àmín.
Ẹni tí ń sọ pé wọn ò fẹ́ dálé kí ó lẹ̀ tí sì ń dínà mọ́ gbogbo àwọn ọmọ ọlọ́mọ, òun náà ti mọ̀ pé tóun bá dá nǹkan lẹ̀ kọ́ sọ́mọ tí ó mójútó ni. Ìwọ̀n ń pẹ́, ìwọ̀n ń pẹ́, ń pẹ́, ń pẹ́ níbi sọ pé àkílẹ̀ tó wá fẹ́ jẹ́ kí n dálẹ̀, èyí tí mo mójútó ìjẹyìn tí mójútó. Tó bá dá nǹkan lẹ̀, èpè tí ń sẹ́fọ́ ọmọ ọlọ́mọ ó jà lórí àwọn ọmọ rẹ̀. Táwọn bábá láwọn fẹ́ dúró gan fáwọn mójútó, èpè tó ti ṣẹ́ kalẹ̀ àti dínà mọ́ gbogbo ẹni tó fẹ́ ga tí ń dínà mọ́ wọn lórí afẹ́ lófẹ́ tó pa wà lórí ọmọ ọlọ́mọ, kò ní dá àwọn ọmọ tiwọn náà lọ́wájú. Ní tó ti dáa fún ọ náà ní ká má wulẹ̀ ṣe kíni, ká má da kankan lẹ̀. Bàbá àgbẹ̀ ogun akínyìn o, wàláhì mọ̀ ń wojú yín, mo rí kó mi jáde mbẹ̀. Ìfẹ́ ni Ọlọ́run níjọ yà yín.
Àmín.
Ẹ máa bá lọ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ wàá bá dálì jẹ́ nà mbẹ́.
Àmín.
Bàbá imam, ẹ ń fi ọ̀rọ̀ anábì ẹ fi ń kọ́ wa nílùú Ògbómọ̀ṣọ́. Ẹnìkan á ní ẹ kìí sọ̀rọ̀ Kùránì, kìí sọ̀rọ̀ anábì. Mo ní a ìwọ tó sọ báwọn, ó sì ṣàbòsí, ó ṣàbòsí Ọlọ́run, ṣàbòsí ànábì. Bàbá yìí ò ní wí kankan jáde ẹnu àfi Kùránì, kò ní wí kankan jáde àfi súnà ànábì. Ẹ dákun, tí ẹ bá ṣe Kùránì ni bàbá ìmáàmù ń kà, tí ẹ ṣe súnà ànábì, bóò lówó ṣe sọnù ní Central Mosque tí wọ́n sì rí e tẹ́ntorí ó sì tún dá padà tí ò ní gbé lọ. Ká ní ẹ nǹkan mẹ́jọ tí máa mú yẹn dẹni gíga là ń gbọ́ lójoojúmọ́, táwọn yóò dàrú owó eléyìí padà. Ànábì ní tazawwaju ní wàdúdà aliwàlúdà Ma'qil bun Yasar. Òní ìsọjọ́ ọ̀rọ̀ ni o. Ma'qil bun Yasar, bàbá ìmáàmù ìlú ẹ̀ pé bàbá èmi náà jẹ́ ń lọ. Àwọn tí a bá débi tí Ọlọ́run bá ti ní kínú rẹ̀ máa dùn, yóò kàn tura ká díẹ̀ náà. Ìbàdàn náà sì jìnnà díẹ̀. Bàbá ìmáàmù, gbogbo fámìlì mi lájọ wa, gbogbo àwọn ìyàwó àjọ wa, second daughter mi, third daughter mi àjọ wa, gbogbo wọn láwọn sá tẹ̀lé mi. Iná àwọn tó àjọ wa ní Alhaji Hamidu yìí, Ó ní gbogbo tó wọ́n ṣe lọ́wọ́ pàtì ọ̀nà ara ó ló wọ̀ lọ́bì kankan kó nǹkan bọ̀ báyìí máa mú lọ́wọ́ báyìí.
Allah.
Ṣé kálí lẹ́nu gbogbo àwọn èèyàn ni? Ṣé ẹnu wọn kálí lóru mọ́jú ni? Tó kálukú sọ pé wọn sáfẹ́ sùn àbí kó wọn rí bàbá yìí. Tí ó túmọ̀ sí pé lọ́jọ́ tí wọ́n palẹ̀ mọ́ yín, gbogbo àwọn tí wọ́n láwọn ń ṣe astronomy lónìí àti astrology, ibo ni wọ́n wà ní ọjọ́ tí wọ́n palẹ̀ mọ́ yín? Ó ti jẹ́ bí oṣù nìkan ní àmọ̀ fáwọn mọ̀ràn wò lọ́jọ́ tí wọ́n palẹ̀ mọ́ ọmọ nínú ìyá rẹ̀ bí kátìbì rísìkì yìí, ibo ni ẹ gbé kámẹ́rà sí jọ́nà? Wọ́n àjálì yìí, ibo ni kámẹ́rà wà jọ́nà? Wọ́n àmẹ́lì yìí, wọn ò bí ìyá kámẹ́rà náà dá. Wọ́n ṣàkíyìn amsa ìdìn ọba tó wá tó yìí mọ́nú olóríire kámẹ́rà kẹ́kọ̀ọ́ rí jọ́nà kí n tẹ́ yà rẹ̀ àti n tẹ́ fẹ́ yà náà rẹ̀. Ilé ayé lára kò ní dasálẹ̀. Bàbá wa láyé gbà mí, wọ́n ní wọ̀dọ́ yín ni o, torí gbogbo ìjókòó ìlókun gbogbo nǹkan alùsùn náà bẹ́ẹ̀ bí bàbá sùn mọ́ra rè. Tẹ́nìkan máa sọ pé jáde, àwọn ò gbọ́dọ̀ pé yín lọ́ máa parọ́, ẹ ń bá pé yín lọ́ máa parọ́ ká àsìsì fẹ́ sin bàbá sì ní àdúrà ní kàṣe ẹ̀dá àfà lọ́lọ́lọ́. Ilé ayé lára kò ní dasálẹ̀, ilé ayé lára kò ní dasálẹ̀, ṣé kẹ̀sì gẹ́ fáwọn olóore. Ilé ayé lára kò ní dasálẹ̀, ilé ayé lára kò ní dasálẹ̀, ṣé kẹ̀sì gẹ́ fáwọn olóore. Àwọn kan lólóore tí wọ́n ti palẹ̀ mọ́ bàbá yìí kalẹ̀ kó tó dé, táwọn náà bá dìde ọmọ ọlọ́mọ ni bàbá wa ìmáàmù àgbà gbogbo olú Ògbómọ̀ṣọ́ kò ní máa gúnrégé fún wọn báyìí. Adébáwọn tó bí yín wọ́n tó dáadáa, wọn ò dìnnà mẹ́nì kankan, wọn ò lẹ́nì kankan kó rábìtà nígbà táwọn náà bẹ láyé. Wọn àfẹ́ nìkankan rọ́pò ọmọ kankan ní rábìtà. A sọ̀rọ̀ tí wọ́n ti wá pè yín o, ẹ wá dàgùn kí wá ló túkù, wọ́n léèyàn kó ń lókà, wọ́n gbé lọ fẹ́ díà. Àmì ayé kò ní dàsálẹ̀, ilé ayé lára kò ní dàsálẹ̀, ṣèkẹ́ṣèkẹ́ fáwọn olóore, ilé ayé lára kò má dàsálẹ̀, ṣèkẹ́ṣèkẹ́. Bàbá èjìdé ọlọ́mọdé wọn kú ẹ o, gbogbo àwọn dọ́kítà àwa gbogbo wọn látòkèdè Ọlọ́run ní jẹ́ wọn kú, oníyàwó mẹ́ta náà ní kú. Musabibul khair, Ọlọ́run ní jẹ́ òkú.
Àmín.
Àmọ̀tẹ́kùn ò ní ṣòfò.
Àmín.
Àmọ̀tẹ́kùn ò ní kú láíláí.
Àmín.
Ó ga jù báyìí lọ.
Àmín.
La hawla.
Wala quwwata illa billah.
Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́.
Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ọjọ́ lọ ni. Àti gbogbo ẹ̀ tó tán.
Àwọn blogger.
Bàbá ẹjẹjẹ bàbá kan jókòó bí àjọ pàdé ní mítìn lọ ní nínú ọmọ ìlú ni àwọn ní chairman àwọn youth síbẹ̀ náà ni. Ah, bàbá yẹn wọ́n dẹ̀ fi gbogbo ara sọ̀rọ̀ báyìí níwájú ọmọ ìlú la lọ sí mítìn jọ náà ó gbóná. Kí lẹ̀ ń sọ sẹ́yìn wá kàn á pé bíríkótó bì kan, àwọn ọmọ pẹ́ pé bíríkótó lọ́jọ́ tẹ́yìn ń dààmú bẹ́ẹ̀ ṣe yọ wá, àwa tún lọ múra ńjọ́ kejì.